Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Èèyàn ṣẹ́mọ̀, èmi gbọ́dọ̀ bí èèyàn ò mọ prediction àwọn èèyàn. Wọ́n ní prediction ní pé kí ló ń pe bàbá yìí, ọkọ yín, Mr. Lawal, pé kò sí kò sí, ó gbọ́dọ̀ filẹ̀ ni, ó máa filẹ̀ lọ ní. So ẹ̀yin wá ń sọ fáwa ń sìn pé kò sí nǹkan tó jọ. Ṣé bẹ́ẹ̀ ṣe ń sọ nǹkan bẹ́ẹ̀ yìí ń sọ ń sìn nìyẹn?
Ẹ ṣàkóso nǹkan tó lè mú mi fi ọkọ mi sílẹ̀. Kíkú má pa fún mi, kárùn má sọ lọ́jọ́, kíkú má pa èmi náà àti gbogbo wa pátápátá, gbogbo ẹbí wa àtàwọn tó ń gbọ́ wa yìí, kíkú má pa wá, kárùn má ṣe wá.
Táwọn bá decide láti fi yín lẹ̀ ńkọ́?
Kí lẹ sọ?
Táwọn bá decide láti fi yín lẹ̀.
Ó ṣeré lọ ni, á padà wálé.
Ẹ gbọ́ nǹkan tó wí. Torí oògùn ẹ̀ dá lójú débẹ̀ ni pé tí Láti bá tiẹ̀ wá wò pé òun fẹ́ filẹ̀, kí ni nǹkan tó sọ? Ó ní ó ṣeré lọ ni, á ṣe kí ni, á padà. Ibi tí oògùn ẹ̀ dá lójú dé nìyẹn, pé ó ṣeré lọ ni, á ṣe kí ni, wọn bí ẹ̀ kú, ó máa padà ní. À ń gbọ́.
Ó ṣùọ̀ fún yín pé wọ́n á padà ṣáá ni.
Ẹ ṣàṣẹ mọ̀ pé tó bá sọ pé ọkọ àtìyàwó, I understand ara wa. Ṣó yé yín?
Bẹ́ẹ̀ni.
Tó bá ti understand ara èèyàn, èèyàn ò lè ṣẹ́ra èèyàn. Ṣó yé yín sà? For 15 years, so many times mo ti mess up.
Bó dúró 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 dúró. Nígbà tó o mọ̀ pé Láti ti wà for 15 years, kí ló nídìí Desmond Yahoo fún? Èmi sì ń béèrè pé ókè, kí ni ìdí tó fi nídìí Desmond? Kí ni ìdí tó fi ń travel lọ London torí Desmond? Àti pé kí ni ìdí tó fi jẹ́ pé 15 years ló pé o? Then kí ni ìdí tó fi jẹ́ pé Desmond ló fẹ́ lò fún surrogate? Torí ọ̀pọ̀ èèyàn ló ti ń gbọ́ pé à mo fẹ́ lóyún tẹ́lẹ̀, surrogate mo fẹ́ ṣe. Kí nìdí? Ó ní ẹ ti wà for 15 years. Láàárín 15 years yẹn náà ló lọ dó Mùnírù. 15 years náà ni ó kúrò lórí Mùnírù, ìwọ láti ìwọ sì dúró bẹ́ẹ̀, ó gba ti Desmond lọ, your business partner Yahoo, Desmond Yahoo. Àwa ń béèrè pé tí ọkọ ẹ oní tó bá lọ, tó bá ṣeré lọ, ó gbọ́dọ̀ padà wá ni. Àwa kàn fẹ́ mọ kí ni ìdí, because bẹ́mi ṣe rí, èmi rí Láti as emergency husband. No, nǹkan tó ẹ̀yàn understand, no, Desmond Yahoo picker ni wọ́n jọ jẹ́, picker ní Lizzy, Desmond ní Yahoo. So at a point wọ́n padà ń fẹ́ra wọn. Desmond dẹ̀ níyàwó lọ́mọ, but Lizzy fẹ́ yẹ kó fi ìyàwó àtọmọ ẹ̀ lẹ̀. At a point Desmond náà gbé ní handicap pé according to nǹkan tóun sọ o, pé òun ò ní ìyàwó òun léun síta, ìyàwó òun ti léun síta, kò tẹ̀ síbi tóun máa gbé. Lizzy bá send, ó lóun send 5 million sí before kó tó ní òun bọ̀ London, pé kó lọ fi rent ibi tá a máa gbé.
Then nínú bí nsìn, ó ní òun àti Làtí àwọn ti wà for 15 years. Kò dẹ̀ fẹ́ ní nǹkan kan pẹ̀lú Làtí. Ó dẹ̀ fẹ́ ní nǹkan pọ̀ pẹ̀lú Desmond bí ọmọ. Ẹ jẹ́ àmà gbọ́lọ̀.
Àwọn náà ti fọ́nbù dáadáa, ó welcome mi padà, so èmi náà welcome wọn, so.
So nísìnyí, ẹ̀yin believe ń sìn lórí gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń gbọ́ ní orí media pé wọ́n fuck up.
Yes sir.
So for the fact that pé yìí mọ̀ pé wọ́n fuck up yẹn, ìyẹn ò sọ pé wọ́n pé mọ́.
Òun ni òun ni pé Ẹ dìrò. Nínú ọ̀rọ̀ tí mo bèrè ní pé lórí àwọn voice note Làtí, ṣé mọ̀ pé àwọn fẹ́ máa yí fáwa? Mo ní òun mọ̀ pé ó ṣe kí ni Làtí fuck up. Ó ní bẹ́ẹ̀ ni, òun mọ̀ pé ó fuck up. And kéèyàn kan wá jáde kó wá ní ẹ voice note yẹn ò rí o. Ṣé mọ̀ pé wọ́n ń pè àwa tá a gbọ́, wọ́n ń pè wá pé adití ni wá, àmọ́ nǹkan tá a gbọ́. Wọ́n ń pè ìwọ tó o gbọ́ tó dẹ̀ wó pé báwo lọkùnrin ṣe máa ṣe ẹ̀, wọ́n ń pè é ní ọ̀dẹ̀ gbọ́ ò mọ̀ nǹkan tó o gbọ́. Ẹ jẹ́ a gbọ́ síwájú sí ẹ díẹ̀ sí.
Ẹ sà sí, because fuck up yìí, ṣé ń gbọ́ mi sà? Èmi tí mo pa ẹ pé lágbájá, ẹ pé lágbájá, ẹ jẹ́ ká ṣe lágbájá, ẹ jẹ́ ká pe tẹ̀mẹ̀dò, ṣó ti yẹ yín sà? So tó bá jẹ́ pé mi ò mọ̀ pa wọn, ètò ẹgbẹ́ mi kọ́ ni mo instigate ẹ pé ẹ pé lágbájá, ẹ jẹ́ ká ṣe báyìí fún lágbájá, because a ní plan tó pọ̀ fúnra wa, ṣó ti yẹ yín sà? So bí gbogbo ẹ ṣe wá lọ yìí, ìwọ̀nba lèmi náà tún lè sọ, because a sọ pé ṣé bí wọn náà ló ní máa pè wọ́n, gbogbo nǹkan tí bá dẹ̀ lè fi mú wọn mọ́lẹ̀ kó má end sórí social media náà ni máa sọ. So kí ni mo fẹ́ ṣe?
Ok, bí èmi ṣe mọ̀, mo wà lórí fóònù pẹ̀lú ẹ̀yin méjèèjì, of course.
Àtọ̀.
Lórí fóònù tí mo wà pẹ̀lú yín, mo dẹ̀ sọ fún Alhaji àbí Mr. Lawal, mo wà frank pẹ̀lú wọn pé mo frank pẹ̀lú wọn pé no, nǹkan tẹ́ ẹ ṣe ń bẹ báyìí kò dáa.
Ẹ ṣe.
Arábìnrin.
Dúró, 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 dúró.
Ẹ sà, tẹ́ bá rántí sà, láàrin
Kí lẹ gbọ́ nù interview? Mo ní mo wà lórí fóònù yìí, mo wà lórí fóònù pẹ̀lú àwọn méjèèjì pé mo dẹ̀ wà frank pẹ̀lú wọn pé nǹkan tẹ́ ẹ ṣe ń bì í kò dáa. Ibẹ̀ mo ti ní argument ń ṣẹlẹ̀ because bẹ́ẹ̀ mi ṣe ń sọ̀rọ̀, ìyàwó náà ń sọ̀rọ̀ pé ẹ tún gbọ́ nǹkan tí wọ́n sọ, ẹ tún sọ sọ́jú òbò ẹ tó kọ́ ẹ bá dé wàá do ìyẹn náà ní òun ti gbọ́ tiẹ̀ náà, ṣebí wọn náà fárun abẹ́, ṣebí òun náà gbọ́. Ẹ wo ìgbà tí fídíò yìí ti wà, ṣé mọ̀ pé ńgbà tí mò ń sọ, òun try láti wò ó pé irọ́ ló ń pa, ṣé bóun lẹ́ẹ̀ tún gbọ́ nínú bí yìí sìn. Ó lóun àti Làtí ẹ ṣe, ó lóun àti Làtí àwọn ṣe kí ni àwọn plan ní ẹni fídíò yìí 3 years ago ni o. Ṣe ni pé nínú ìgbà tí mò ń sọ ń sìn, òun náà ń kọ̀kọ́, ó ní àwọn plan ní ẹni náà nínú ẹ̀, èmi sọ tèmi pé nǹkan tó ṣe ò dá lóòótọ́. Ẹ sì fi voice note lẹ̀, ẹ fi voice note lẹ̀, ẹ já sì máa lọ báyìí. À ń gbọ́.
Ọlọ́run àtẹ̀yàn, kí ni mo sọ fún wọn? Mo ní pé tẹ́ bá ti fi ọlọ́pàá mú Fọlá, ẹ gbàgbé, ẹ ṣáà rí mo yẹn ṣe pé èmi lẹ fọlọ́pàá mú, mi ò ní lajú kí gbogbo ẹ fọ́. Ẹ ṣáà rí mo yẹn gbajú tí mò ń gbẹ̀yìn.
Bẹ́ẹ̀ ni.
Mo sọ pé ṣe Ọlọ́run rí inú ilé Ọlọ́run tó máa wọ pé Lizzy o, Because Ọlọ́run rí inú mi, mi mọ bá ara ta ṣe judge mi. And like I said, opinion wọn òun nìyẹn. But situation tá a wà yìí, ṣe ń gbọ́ mi sà? Situation tá a wà yìí o, ah, because ṣé tí táwa sọ pé òkè o, nǹkan tó ṣe yìí o, eléyìí ò dáa, nínú picture tí wọlé, àwọn èèyàn tí kò bèjì wá. So P&P kọ́ ló máa gba iṣẹ́ mi ní ọwọ́ mi, ṣóyè yín sà? Kọ́ ló máa gbà lùbáríkà mi, kó dẹ̀ má gbà láàfíà mi, kó dẹ̀ má gbẹ̀mí mi báyìí àti gbogbo wa.
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, mo jẹ́ kí wọ́n mọ̀ pé nǹkan tẹ́ ẹ ṣe ń bì arábìnrin yìí pé Aláàjì ò sọ, Mr. Lawal ò sọ fún pé mo ò fẹ́ ẹ mọ́. Mo dẹ̀ mo sọ fún wọn pé no, arábìnrin yìí ó sì wò pé Mr. Lawal ṣì ń fẹ́ ọ̀wọ́n ṣe ẹgẹ́ tí ń sìn bọ́ nísìnyí, pẹ̀lú gbogbo nǹkan tí Fọlá ti ṣe yìí, ẹ̀yẹ Fọlá Tinubu, right?
Yes, sir.
Ṣé ẹ̀yin sì lè gbà wọ́n láyè pé kó sì máa fẹ́ Mr. Lawal?
Ẹ sà, ṣé rí gbogbo ilé yìí, àwọn àtàlájì, àwọn ọ̀rọ̀ ọkọ àtìyàwó ṣòro dá sí i, ṣé rí àti.
Ṣe rí pé wèrè lọ́mọ yìí? Ṣé bí nǹkan tó yẹ kó sọ ni pé wọ́n sì lè máa fẹ́ra wọn? Torí mo béèrè pé ok, gbogbo nǹkan tó ṣe yìí pé ó gbé voice note wá. Voice note tó gbé wá, ṣé wọ́n sì lè máa fẹ́ra wọn? Ó ní ṣé mọ̀ pé yes or no ló yẹ kó dá mi lóhùn pé bẹ́ẹ̀ ṣe bọ́kọ ni wọ́n. Ó ní ọ̀rọ̀ ọkọ àtìyàwó ò ṣe dá sí. Meanwhile, ó dẹ̀ ní plan B. Ariwo tó ń pa ní pé àwọn gbé voice note wá, ó lọ gbé voice note. Irú obìnrin wo nìyẹn? Ṣé mo pé mo béèrè pé òkè ó ti gbé voice note wá, ṣé wọ́n sì lè máa fẹ́ra wọn? Ó ní ọkọ, ọ̀rọ̀ ọkọ àtìyàwó kò ṣeé dá sí. Meanwhile, òun lọ́kọ o, Làtí níyàwó kan tóun bá sọ fún Làtí ni Làtí ń gbọ́. Òun náà ló dẹ̀ ní kò lọ́mọ pẹ̀lú Làtí. The same person náà ló dẹ̀ ní ẹ ṣe mọ̀ pé ọ̀rọ̀ akadùn, wọn ti bímọ fúnra wọn. Wọ́n ti bímọ fúnra wọn. À ń gbọ́ ẹ̀.
Madam Fọlá o àtàwọn obìnrin tó kù, ṣe rí téèyàn bá lọ́mọ lọ́wọ́ èèyàn, téèyàn lọ ń wo ọmọ, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ tó mi ò lè dá sí, mi ò lè dá sí, òye yín sá, mi ò lè dá sí. Gbogbo yìí tá à ń lọ, tá à ń bọ̀, tá à ń lọ, tá à ń bọ̀, tọ́nà ń gbé audio síta yìí, wọ́n ń ṣe gbá síta yìí. At least wọ́n ṣe báyìí nígbà wedding, ìgbà tí wọ́n dẹ̀ bẹ̀ sí ní ṣé, you understand? So.
So basically, àwọn èèyàn ń sọ̀rọ̀ pé wọ́n ń sọ nǹkan kan pé.
Àwọn èèyàn yìí náà ni.
Àwọn èèyàn náà ní public opinion ni. Wọ́n ń sọ̀rọ̀ pé nǹkan tí wọ́n ń sọ ni pé wọ́n ní audio yẹn tí wọ́n ń play kiri yẹn, wọ́n ní ó wà glaring pé Mr. Lawal, pé wọ́n ń play game pẹ̀lú yín. Ṣé ẹ̀ ń get mi? And ṣé ẹ̀yin náà wò pé wọ́n ń play game pẹ̀lú yín? Ẹ̀yin náà ti gbọ́ audio. Ṣé ẹ̀yin náà wò pé wọ́n ń play game pẹ̀lú yín?
Ẹ sà, ọkùnrin lẹ́yìn náà, ṣé ẹ̀yin náà kì í play game?
Ṣé mi ṣé?
Ọlọ́run kọ́ ló máa ń filẹ̀kùn mú gbogbo, Ọlọ́run kọ́ ló máa ń filẹ̀kùn mú gbogbo yín lọ́wọ́.
Ọlọ́run ò ní filẹ̀kùn mọ́ wa lọ́wọ́.
Ẹ̀yin ọkùnrin gbogbo yín ìkọ̀ọ̀kan náà ni, àwa obìnrin nìkan la lóòótọ́ jù.
Ẹ mo òun náà mo ti ṣàdúrà pé Ọlọ́run má filẹ̀kùn mọ́ wa lọ́wọ́. So ẹ̀yin wá ẹ̀ ń categorize gbogbo ọkùnrin as the same thing sìn pé bákan náà ni gbogbo wa.
Ọkùnrin lọkùnrin máa máa jẹ́ sà.
Wèrè ní ẹ, Lizzy, wèrè, wèrè ní ẹ. Ọkùnrin ò ń ṣe the same thing. Ìwọ imagine tí n bá jẹ́ bírù Làtí, for example, kí n jẹ́ bírù Làtí, ṣó mọ̀ pé ìjọ tó fi sugar mummy lọ mi, ṣó mọ̀ pé ìjọ yẹn mo bá ti ní òkè mo ní interest? Kí ni mo sọ fún ẹ? Mo ní mò ń ṣerú ẹ̀. Statement tí mo sọ fún ẹ pé ah, èmi ò ń ṣerú ẹ̀.
Ọkùnrin òun ṣe the same thing. Lati is Lati, àwa yòókù is àwa yòókù. So máa categorize ọkùnrin as the same thing. Máa ka Lati mọ́ àwọn rí lọkùnrin. Tó yẹ pé owó obìnrin ni wọ́n á rí, wọ́n á fẹjú mọ́. Ṣó mọ̀ pé ká ní pé èmi náà fọ̀ sí ọ̀rọ̀ sugar mummy ẹni, ṣó mọ̀ pé èmi náà ti há nìyẹn? Tí ìyá tó bí mi bá kàn ń pè mí pé, "Ah, lágbájá," màá sọ pé, "Ah, mummy kò lè yé yín, mummy kò lè yé yín," ni màá máa sọ. Ìyá yẹn á tún wò pé, á tún pé, "Ah, lágbájá, ọ̀rọ̀ ọmọ ìyá yìí ò mà tiẹ̀ kò tiẹ̀ máa, ọ̀rọ̀ ọmọ yìí ò mà yé mi mọ́." Á ní, "Ah, mo kí ni ó ṣẹlẹ̀?" Màá kọ̀ máa ní, "Mummy kò lè yé yín ni, mummy kò lè yé yín." Mo ò ní sọ nǹkan tó wà ní díẹ̀, mummy kò lè yé yín, màá kọ̀ máa sọ. Right? Òun ní pé kò ń ṣe gbogbo ọkùnrin ní the same thing. Mo ò sọ pé kò ń ṣe gbogbo ọkùnrin tó bá rí obìnrin wọn appreciate obìnrin o, but in that situation tí Láti ṣe yẹn, kò ń ṣe gbogbo ọkùnrin lá ṣe bẹ́ẹ̀. Bọ́ nítorí pé ó jẹ́ Láti ni. Torí Láti jẹ́ alápá má ṣiṣẹ́ tó dẹ̀ wò pé, ah, ọmọbìnrin yìí lọ́wọ́lọ́wọ́ jẹ́ tẹ̀bàtì, òun ló fi há. Kánílà tí òun ṣe alápá má ṣiṣẹ́ tó wò pé òun lọ bíṣẹ́ yògẹ́wọ̀rọ̀ mi á padà sílé, kò ní há sọ́dọ̀ ẹ̀. Unfortunately, ó ti há. Mo wo nígbà tí Láti wà pẹ̀lú Fọlá, ọkàn ẹ̀ bó o ṣe ní kò ní mọ́ọ̀tì o, ìwọ̀nba tó ní tó ń manage ẹ̀ pẹ̀lú Fọlá àti bí àwọn tó wà ńbẹ̀, ọkàn ẹ̀ balẹ̀, ojú ẹ̀ tutù, ojú ẹ̀ tutù débi pé ẹ rò pé mílíọ̀nìà ni. Nígbà tí ó wà pẹ̀lú wọ, in fact nígbà yẹn gan ẹ lè mọ̀ pé Láti kọlà. Inú ẹ̀ dẹ̀ dùn bọ́ gbogbo èyí tó bá ń ṣe ń sìn, inú ò dùn, akọ whatever ló ń ṣe. A nígbà yẹn kò tiẹ̀ tóbi náà, ṣùgbọ́n ẹ lè mọ̀ pé ó kọlà. Ọ̀dọ̀ Lizzy láti mọ̀ pé ó kọlà, torí ojú ẹ̀ ó ti gbẹ bákan. Ṣé mọ̀ pé tí wọn bá lè gbẹ, ẹ wò gbà tí Ọbásanjọ́ ṣẹ̀ dé látẹ̀wọ̀n yẹn, ìgbà yẹn la mọ̀ pé Ọbásanjọ́ kọlà. Ẹ̀yẹn lọ wo fídíò wọn àti Fọlá ń gbà yẹn, inú ẹ̀ dùn. Tóun àti Fọlá bá wà nínú mọ́tò báyìí, inú wọn jọ ń dùn síra wọn ni. Àfìgbà tí o kò bá adùn wọn jẹ́, adùn wọn ó bàjẹ́ ni, ó bàjẹ́ ni Lizzy. Èyí tó tiẹ̀ wá ń dùn gbogbo ọmọ Nàìjíríà ní pé kó tún máa gbé ọmọ ẹ̀ ṣépè lójú ẹ̀, òun ò tún nílé sọ̀rọ̀. Ìwà á jáde lórí social media, wàá gbé gbogbo ọmọ ẹ̀ ṣépè pé wọ́n gbọ́dọ̀ kú, ó máa fọwọ́ ṣe kinní kan. Ṣé o mọ̀ pé ọ̀rọ̀ yìí tó ń ṣe, àwọn èpè tó máa ń ṣẹ́ fọ́mọ yẹn, ó yàtọ̀ sí àwọn nǹkan tó ń sọ ń sìn? Sórí irú eléyìí sìn, àwọn èèyàn á wò pé packaging lélẹ́yìí, it's not real you. Interview yìí is not real you. Bí ìgbà tó yẹ pàwọ́ là ń di ẹ̀ mú lọ́wọ́. The real you ní pé kó o máa gbé ọmọ ọkọ ẹ̀ ṣépè, kọ́kọ́ yẹn náà dẹ̀ má lè sọ̀rọ̀. Èyí tó o bá ti ṣe náà ló dà. Èyí tó o bá ti ṣe ló dà. À ń gbọ́.
Ọkùnrin ẹ máa ń lò gbójú kan pé gbáǹkó.
Ọkùnrin ni mí, nǹkan tí bá lè ṣe ni máa ṣe. Ṣe àwọn pé irú nǹkan tí àwọn ṣe yẹn, tó bá jẹ́ pé irú èmi ni, kò yé yín. And Mr. Lawal tí mo dẹ̀ wá mọ̀, ṣó ti yé yín, òun náà jẹ́ tó máa tètè dárí jiyàn tó bọ̀ kọ́lọ́n kó ṣàánú wa. But gbogbo eléyìí tó ṣẹlẹ̀ yìí, ṣe ń gbọ́ mi sà? At least mi ìsílẹ̀ for the past 2 months, ṣó ti yé yín sà? Tó bá jẹ́ pé wọ́n wá lọ ríra, àti àwa sọ pé wọ́n mì ní nǹkan tó ń sọ. So wọ́n wà available láti bí 2 months ago, tán dẹ̀ ń jáde, tán lọ, tán bọ̀, tán lọ, tán bọ̀.
Dúró, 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 dúró. Ó ní tí wọ́n bá lọ ríra, wàá mọ̀ pé wọ́n mì ní nǹkan tí wọ́n ń sọ. A dẹ̀ bèrè ń bì kan pé ṣé permission wà fún Lawal láti lọ? Ó ní ọkùnrin ni wọ́n lè lọ, ṣùgbọ́n kò síbi tí wọ́n máa lọ láyé, wọ́n á padà wá ní. So basically, nǹkan tó ń sọ ń bì ní pé Láti ò lè lọ sí anywhere. Nítorí pé voice tí wọ́n gbọ́ yẹn ò lè jẹ́ kó come to pass. Pé voice yẹn kò lè come to pass. O ti tighten security Láti. O ti kàjú ẹ̀, o ti manipulate ẹ̀. O ti dé mọ́ àgádágodo, o ti jù sí orí omi. Kò lè lọ anywhere. Òun sọ pé ẹ̀yin ọkùnrin àṣẹ mọ̀ pé nǹkan tó bá wù yín lẹ lè ṣe. Meanwhile, at the back of your mind, ó mọ̀ pé kò lè lọ sí anywhere. À ń gbọ́.
Náà tí tẹ́ ẹ gbọ́, ẹ tí tẹ́ bá tún wá gbọ́ pé wọ́n tún wá ríra, báwo lẹ ṣe máa feel?
Ẹ sà, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Wọ́n ti ń fẹ́ra tẹ́lẹ̀, kò ń ṣe new customer, old customer ni. Once they ever débẹ̀ ní sà, mùsùlùmí là wà.
Ẹ̀hẹ́, ẹ̀yin gbà pé mùsùlùmí lẹ́yìn, pé one, two, three, four, ó dàbí Mr. Lawal ń sìn, wọ́n ti pé mẹ́rin ń sìn, àbí ẹ̀yin ní last àbí?
Lizzy, ó ti ya wèrè, Lizzy.
Mi ì lè sọ sà, ṣùgbọ́n ọ̀rọ̀ bí ká.
We Lizzy ti ya wèrè. Ó mọ̀ pé mùsùlùmí lẹ́yìn. Ó mọ̀ pé ó lóun mùsùlùmí làwọn, pé ọkùnrin wọn tún lè fẹ́ míì. Ó dẹ̀ sáré lọ sí court, ó lọ lẹ̀ mọ́ court. Ó mọ̀ túmọ̀ court ni. Ó mọ̀ túmọ̀ court náà. Then why? Because Láti tèmi ń wò yẹn, òun kọ́ ló máa níjà lọ sí ká lọ ṣe court wedding. Láti kọ́. Ìwọ ló lọ lẹ̀ mọ́ kóòtù. Ó dẹ̀ ń wá mùsùlùmí lẹ́yìn. Òun ní gbé sórí gbogbo ọkùnrin tó o bá ń fẹ́. Ẹ́ o gbọ́dọ̀ ní nǹkan kan láti hold wọn, láti bá wọn jà. Pé tó o bá ti lẹ̀ mọ́kọ̀ ẹ, kò sí ibi tó ń lọ mọ́, kò dẹ̀ lè fẹ́ mi mọ́. Òun mo fi sọ nínú ìròrí tèmi ní pé nígbà tá à ń sọ̀rọ̀ pé tó ní à ẹ ti ní kọ́ máa fídíò, kọ́ máa kẹ́lóbọ̀dì máa lo fóònù níbi tẹ́ ti ń ṣe wedding. Èmi ń sọ lọ́kàn tèmi, Lizzy ló send kinní yẹn sí Gistlover. Lọ́kàn tèmi, bẹ́ẹ̀ mi ṣe wò ó, bí mo ṣe wo bí gbogbo ẹ̀ ṣe lọ, kò ń ṣe pé ó sọ fún mi, but òun ló mọ̀ ọ́ mọ̀ bí account míì náà là á fi send sí Gistlover. So màá dúró ń bì í díẹ̀. Màá gba call láàyè, call ni màá gbà láàyè.
Ká gbọ́ opinion àwọn èèyàn. Mo ti fi nọ́mbà sórí fóònù ẹ sórí orí chat, direct call nínú WhatsApp. Tó o bá dẹ̀ ṣe, ẹ yá continue.
Ẹ má ti.
Gbogbo tẹ́ ẹ̀ ń sọ yìí sà, gbogbo tẹ́ ẹ̀ ń sọ, tó bá jẹ́ pé business mi.
Ẹ a máa sọ̀rọ̀ business yín. Ẹ ní sùúrù. Business kan gbogbo ẹ̀ náà gbẹ bákan náà ní gbogbo ẹ̀. Ṣé ẹ̀ ń get nǹkan tí mò ń sọ? Ṣé get? Mo ti understand nǹkan tí mo fẹ́ understand. Pé ẹ mọ̀ pé aláyẹ Mr. Lawal fuck up. Pé no matter the fuck up, ẹ ní sùúrù.
Ẹ sà, ẹ sà, mi ò gbà pọ́n fuck up, sà.
No, according to the audio, ẹ gbà.
Ẹ sà, according to the audio, sà, according to the audio, ta ló gbọ́dọ̀ jáde?
Ṣé mọ̀ pé initially ó gbà pé ó fuck up? Mo tún wá repeat ẹ̀ pé arákùnrin yìí fuck up, ó lóun ò gbà pé ó fuck up. Okay, according to the audio, ṣó fuck up àbí kò fuck up? Ó padà ó wá ń ṣe mọ̀ ìwé ẹ̀ tí ń yọ díẹ̀díẹ̀ ń bẹ̀ yẹn pé according to the audio, ta ló gbọ́ audio jáde? Ṣẹ́ni tó gbọ́ audio jáde ni abẹ́ni tó ń sọ̀rọ̀ nínú audio a fẹ́ lò? Ṣé audio la fẹ́ lò ní àbí content of the audio? Ó yẹ ká béèrè, èwo la fẹ́ lò ń bẹ̀? Ẹ jẹ́ àgbọ̀rọ̀ ẹ̀.
Jáde, ṣé bí ìyàwó wọn ni àbí bẹ́ẹ̀ kọ́ sà?
Bẹ́ẹ̀ni.
Àbí ẹ wọn ò fọkọ̀ ẹ sà, tó bá jẹ́ pé àlè tọmọ ò pa wọ́n pọ̀ rí ló gbérú ẹ̀ jáde.
Kí ló tún sọ ń bẹ̀ yẹn? Ó ní tó bá jẹ́ pé àlè tó jẹ́ pé ọmọ ò pa wọ́n pọ̀ rí. So ó recognize pé arákùnrin Lateef yìí àti Fọlá, ọmọ pa wọ́n pọ̀. Àbí nǹkan tó ń sọ ń bẹ̀ yẹn kọ́ nìyẹn pé ọmọ ṣe kí ni? Ọmọ pa wọ́n pọ̀. Because etí wa la fi gbọ́n sí pé ká ní pé ọmọ ò pa wọ́n pọ̀ rí. Then nígbà tí wọ́n wá mọ̀ pé ọmọ pa wọ́n pọ̀, wáyé tó fi wá ń jáde lójoojúmọ́ ayé yìí tó ń ṣépè fáwọn ọmọ yẹn bí kọ́ kú, pé kọ́ má exist mọ́. Ká ní ìyá wọn ló ń bá jà, agreed. Wáyé tó fi wá ń ṣépè fáwọn ọmọ yẹn láti orí láti ò wá pé kó wò pé ọmọ mi ló ń ṣépè fún yìí. Wàá ṣépè fáwọn ọmọ yẹn, wàá ṣépè bíi kọ́kú. Ó rẹ̀ gbé tiẹ̀ dání. A tún wá ń sọ, ọ̀pọ̀lọpọ̀ máa ń wò ó pé ọkọ ẹ̀ ló wá jà fún. A ti establish ẹ̀ pé ọkọ ẹ̀ kọ́ ló wá jà fún. Ọ̀rọ̀ jíjẹ mímu ló bá wá sórí social media, tọkọ yẹn ó kọ̀ gbabẹ̀ wọlé ni. Torí ọ̀rọ̀ tó wá ṣe lórí social media ní pé àwọn fẹ́ jẹ́ bíi area boys fún àwọn politicians àbí social media gang, let me put it that way, social media gang for the politicians, so that tí èèyàn kan bá wò pé ah, Tinubu ò lè wọlé, àwọn á máa jà pé àá wọlé, ó gbọ́dọ̀ wọlé o, àwọn olóṣìmàlélẹ̀ yìí ó ṣe máa ní Tinubu ò lè wọlé. Wọ́n á ní bàbá á wà fún yín, tó bá gbowó wá, àwọn á wá pín. À nọ́mbà tó wà lórí fóònù ẹ, lórí chat, nọ́mbà tó wà lórí chat, bóyá ẹ mọ̀, ẹ jẹ́ ń pè fún yín.
07904895879, 07904895879. Anyway. So wọ́n wá di area boys, àbí wọ́n á di gang. Ó fẹ́ form gang, social media gang. Òun náà ló sọ fúnra ẹ̀, èmi kọ́ o. Kò ń ṣe nǹkan tí mo rorí sọ o. Nǹkan tóun sọ fúnra ẹ̀ ni pé nǹkan tóun fẹ́, nǹkan tóun wá, nǹkan tá a máa ṣe lórí social media yìí ni pé a máa form, ó pè lórúkọ kan, gang, so that anybody tó bá bú politician, any politician, àwọn á máa jà fún politician yẹn. Táwọn bá ti ń jà fún politician yẹn, wọ́n á gbé owó fọ́wọn, àwọn á pín. Àwọn ọ̀rọ̀ tí kò ń fẹ́ máa gbọ́ nìyí, torí tó bá gbọ́ irú eléyìí sìn, á tún máa jà ní. Èyí tó yẹ kó ronú kò ní ronú, kò ní ronú. Ìjọ wo ń bì wọ́n tún ní ó ní èmi mo pa Mohbad. Mo ní òkè, sọ fún bàbá Mohbad pé ẹ ti mọ ẹni tó pa Mohbad o. Empire, ó ní òun fẹ́ build empire, ó ní òun fẹ́ build empire. Hey, sorry, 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 mo ń bọ̀. Ó dàbí kò sí service lórí fóònù. Mobile. 4G. Mo ń bọ̀. Hey. So, ó ní òun fẹ́ wá build empire. Àní Lizzy ti ya wèrè ni. Nígbà téèyàn bá ní èmi mo tún pa Mohbad, ṣé kò ń yẹ pé ó ya wèrè wèrè díẹ̀díẹ̀, ẹ rí pé ó máa tó já sọ́jà. Empire ló fẹ́ build.
Okay, mo understand àárín yẹn pé irrespective of audio tí wọn bá tiẹ̀ máa play, eh? Pé ìyẹn ò freak ẹ̀yin ṣẹ́gẹ̀ tí ń sìn pé ọkọ tiyín ni ọkọ tiyín.
Bẹ́ẹ̀ ni sà.
So irrespective of ẹlòmíì ò bá claim pé ọkọ tèmi náà ni, ó mì pé gbogbo yín ẹ ṣáàjọ ń fẹ́ Mr. Lawal ni. Ṣé mo understand ẹ bẹ́ẹ̀?
Ẹ sà, ṣe mọ̀ pé Ìbàdàn ni Lawal ló pọ̀ sí jù sà.
Bẹ́ẹ̀ ni.
Bí Bello ṣe pọ̀ ńlọrin, Lawal ló pọ̀, so anybody can be Lawal. Yes, sir.
So anybody ló lè jẹ́ Lawal.
Anybody ní sà.
Okay, mo understand yín, but kí ni à ń gbọ́? Ẹ má bínú, màá béèrè yẹn náà. À ń gbọ́ pé wọ́n ní Mr. Lawal kọ́ abandon wọn ni. Kí ni ìṣe tiyín nígbà tẹ́yìn gbọ́ pé wọ́n abandon wọn?
Lára iṣẹ́ mi náà ló dọ́rọ̀ audio lẹ̀. Ṣòye yín sà? Lára iṣẹ́ mi, ibi téèyàn ò sí, Ọlọ́run wà ń bẹ̀. Lára iṣẹ́ mi ló dọ́rọ̀ audio lẹ̀. Ṣó ti yín sà? So and yàtọ̀ sí Madam Fọlá, èmi jẹ́ dàkọ̀ tẹ́ pé anybody tó bá ti súnmọ́ mi, ah, a gbọ́dọ̀ ga ni o. Bá ti mọ̀ pé ọ̀nà báyìí, ọ̀nà báyìí, ọ̀nà báyìí, ọ̀nà báyìí. So lára iṣẹ́ mi náà nìyẹn pé ṣe ti pé lágbájá, ṣe ti pé tẹ̀mẹ̀, ṣe ti pé ṣé rí gbogbo ọ̀rọ̀ tá à ń sọ ìkọ́ ló ń ṣàánú gbogbo wa. Ọlọ́run kò ṣàánú wa.
Àmín.
Ọlọ́run rí i pé mò ń ta ẹ̀dẹ̀.
Ẹ lórí ìgbà tí mo wà lórí fóònù pẹ̀lẹ́yìn àti Mr. Lawal, ṣé ẹ̀ ń get mi? Ẹ sọ nǹkan kan pé ẹ ní kí Mr. Lawal gba ṣọ́ọ̀bù fún Madam Fọlá Tinubu.
Bẹ́ẹ̀ ni sà.
Kí Kí ló dé tí Mr. Lawal ò gbà, àti pé nígbà tẹ̀yìn rìn pé wọ́n ò gbà, kí lẹ̀yin ṣe?
Yes sir. Ẹ sà, ó wà lára àwọn owó tí wọ́n send fún wọn. Ṣó ti yé yín sà? Tèmi lè testify sí pé wọ́n send owó.
Lizzy.
Ṣó yé?
Lizzy, owó tẹ́ ẹ ní ẹ send, owó oúnjẹ ni, kò ń ṣòwò shop. Àwọn èèyàn dẹ̀ calculate owó yẹn. Èmi ṣe interview kalẹ̀ ni. Owó tí ẹ ní tó ní o send, tí wọ́n ní bí ẹ̀ẹ̀mejì ló wọlé bí ẹ̀ẹ̀kan, owó oúnjẹ lẹ pè, kò ń ṣòwò shop. Nǹkan tí mo béèrè ni pé kí ló dé tí Mr. Lawal ò gba ṣọ́ọ̀bù yẹn? Lizzy tó ń sọ̀rọ̀ ń bì kò ń ṣe rí Lizzy. Òun ni pé ìwé ẹ̀kọ́ leléyìí, nítorí pé ọ̀rọ̀ ti pọ̀ jù. Kí làwọn ń try láti ṣe? Pákéjì ni pé ẹ jẹ́ kó wí tẹnu ẹ̀. Nǹkan tá à ń ṣe fún nìyẹn o, because client mi ni Lizzy. Tẹ́ ẹ mọ̀, òun ni elépè tó ń ṣẹ̀yẹn, alágànná yẹn, the real Lizzy nìyẹn. Ẹ rí pé kí ni nǹkan tó fa ìṣòro ẹ̀ náà, ìṣòro ẹ̀ lórí social media, kí ló fà á? Kò ń sọ̀rọ̀ báyìí on a good day. She's a bully, because anybody tí ó bá ti ń look down on people or tó ń belittle àwọn èèyàn, bully ni. Industry tó wà, bully ní ń bẹ̀. Ẹ rí i pé ó ti fẹ́ẹ́ bully gbogbo wọn tán ní industry tó wà. Irú eléyìí ń sìn ṣe mọ̀ pé ó down to our tone torí client wa ni. A lè sọ pé ó ṣàìmoore, ká wá wò ó pé kò fìgbà kan jẹ́ client wa, client wa ni. Ọ̀rọ̀ ẹ̀ dàbí olè tí ó lọ jalè ni. Tó bá dé ọ̀dọ̀ agbẹjọ́rò tó fẹ́ gbà á lẹ̀, kí lá ṣe? Á calm down, á sọ̀rọ̀ gently, kò ní sọ̀rọ̀ bí olè. On a good day, bí olè máa ṣe ń sọ̀rọ̀ tó bá operate, ó yàtọ̀. Òun lẹ́fìrin tó calm down bí. Tẹ́ bá lọ wo gbogbo industry wọn, ẹ rí i pé ó máa ń kápá sókè báyìí ni. Nígbà táwa ń ṣiṣẹ́, bọ́lẹ̀ yín wà, àwọn alápá máa ṣiṣẹ́. Òun mo sọ ń bì kan, mo ní nígbà tí wọ́n bá ní ìyá tó bí ẹ, ọmọ ọdún 3 ló gbé ọjà lé ẹ lórí. Mo ní kí ni ìyá ẹ ń ṣe tó fi gbé ọjà lé ọmọ ọdún 3 lórí? Ìwọ ọmọ ọdún 3, ó wá gbé abuse ni. Kódà mo tún ní irú ìyá yẹn, ká ní bó ṣe ń ṣe nìyẹn, kò gbọ́dọ̀ nísinmi níbi tó wà. Ẹ̀yin imagine ọmọ ọdún 3. Ẹ ṣé mọ̀ pé ọmọ ọdún 3 ló ń tinú òun kiri lára irọ́ ẹ̀ ni bọ́ ẹjẹ́ àgbà bẹ̀ fún. Ẹ imagine ìwọ tó lọ́mọ ọdún 3, kó ẹ imagine pé ó gbé tray lé lórí kó máa kiri. Ṣé bí ìyá máa ń protect ọmọ ni tí wàá gbé sẹ́yìn, wàá dẹ̀ máa kiri ẹ lọ. Ẹ jẹ́ a gbọ́ díẹ̀ sí i kí n tó máa lọ.
Then wọ́n sọ nǹkan kankan tẹ́mi ò ní fẹ́ sọ tán pé táwọn bá kó owó báyìí fẹ́ ni, jẹ́ káwọn wo bó ṣe fẹ́ utilize ẹ̀. Táwọn bá kóye báyìí fún káwọn fi dánwò. But after a month, wọ́n pè mí, wọ́n ní ṣé o ti rẹ́ni tó ní kówó fún olówó ti tán. Ṣé àwọn gan náwó bẹ́ẹ̀? Ṣé you understand? Kò yá mi lára láti sọ pé ẹ fún mi ní phone number ẹ nìyí ni, kò yá, because Ordinarily, màá sọ pé tó pé tí ó jẹ́ pé ó mọ̀ mí mọ̀ wọn dáadáa, unlike àwọn mọ́mì tó kú, àwọn yẹn mọ̀ tẹ́pẹ́, àwọn yẹn náà mo bàjẹ́ máa ń gbé aago pera wa dáadáa. Ṣó ti yín sà? So mo ń mi, ṣó ti yín? So àwọn gbọ́ tó yẹ pé bí irú 300 yẹn, kó jẹ́ pé woman yẹn ò pé after one month kó ti tán or few days àbí 20 days kó ti tán, ṣé you understand? Ẹ̀hẹ́n, ó dà pọ̀ bá ti gba gbogbo ṣọ́ọ̀bù yẹn, àwọn jẹ́ kó èmi pé ẹni yìí kò ní utilize ẹ̀, ẹni yìí kò ní ṣe.
Ẹ a gbọ́ pé wọ́n ní àwọn fẹ́ fún ọ ní 600,000 kan pé kọ́dẹ̀ má sọ fún yín, pé kọ́ má jẹ́ kí anybody mọ̀. Sọ kí ni ìyí tẹ́ ẹ lè sọ ń pa yẹn náà?
Ẹ ní nǹkan tí mo lè sọ ń pa yẹn ni pé téèyàn bá mọ̀ pé èèyàn fẹ́ ṣèyàn ń kà, kò sọ̀rọ̀ dúdú tí ò lè sọ láti fi mẹ́ni yẹn wálẹ̀. Ṣé ti yẹn sà? Téèyàn bá mọ̀ pé ẹni yìí ó fẹ́ ṣe mí ń kà, ohun táwọn náà ti mọ̀, táwọn wò pé bóyá àwọn lè gbégbá báyìí, àwọn lè gbégbá báyìí, kí gbogbo ẹ̀.
Lizzy, gbẹ́nu ẹ sọ́hun. So òun believe pé Mr. Lawal fẹ́ Fọlá fẹ́ ṣe níkà. Nǹkan tó ń try láti sọ ni pé for the fact that pé ó mọ̀ pé Fọlá fẹ́ ṣòun ń kà nínú nǹkan náà, wọ́n audio yẹn, Lawal ń sọ pé má sọ fún anybody, o ò lọ́rẹ̀ẹ́ o, o ò lọ́rẹ̀ẹ́ o, wàá dẹ̀ rọra máa jẹ, wàá máa jẹ múlẹ̀. Màá gbọ́ o pé má sọ fún anybody o, wàá dẹ̀ rọra máa jẹ múlẹ̀, then tọ́jú òbó ẹ o, tó kó ẹ bá dé wàá máa do. Ó yá, ìwọ process ẹ lórí ẹ, Lizzy. Ó dẹ̀ ń sọ fáwọn èèyàn pé ó yà nítorí ó wò ó pé ó fẹ́ ṣòun níkà. Ẹ ṣe mọ̀ pé tí èèyàn bá dẹ̀ fẹ́ ṣèyàn níkà, ẹ kò sọ̀rọ̀ tí ò lè sọ fún. Ọ̀rọ̀ wo ló fẹ́ sọ fún? Báwo ló ṣe fẹ́ ti eléyìí bọ ó fẹ́ ṣe níkà? Èèyàn wá ń sọ pé tó kù ẹ bá ẹ tọ́jú òbó ẹ, tó kù ẹ bá dé wàá máa dò. Ọmọ yẹn tún wò pé ìgbà wo ni ó fẹ́ ṣẹlẹ̀? Ọ̀rọ̀ yẹn ò jọra wọn pé nítorí ó fẹ́ ṣe níkà ló ṣe ń sọ̀rọ̀ dúndùn fún un. Ìyẹn ò ń sọ̀rọ̀ dúndùn. Ọ̀rọ̀ ó wò pé ibi tóun wà, nǹkan tóun ń rí, tóun ń dìráìfù lára Fọlá, òun ò rí ń bẹ̀. Ó lè fẹ́ máa yí ọ̀rọ̀ fún àwọn èèyàn pé ṣé mùmú làwọn èèyàn ni. À ń sọ à ń ṣe mùmú. Tó bá yẹ pé àwọn mùmú ṣọmọ pé àwọn kan wà, wọ́n á kọ̀ gbọ́ ni. Àwa tá a bá gbọ́rọ̀, a máa ń process ẹ̀ pé ok, báwo ló ó ṣe rí báyìí. À ń ṣe mùmú. Ìwọ náà wo ó ní nítorí ó wò pé ó fẹ́ ṣòwò ń kà, so ìtorí ẹ̀ ló ṣe ń sọ àwọn ọ̀rọ̀ yẹn fún, ló ṣe ń sọ àwọn ọ̀rọ̀ yẹn fún, ọ̀rọ̀ dídùn ló tún wá ní má sọ fẹ́ anybody o, wọ́kọ̀ wàá rárá máa jẹ o lọ́rẹ̀ẹ́ o, wàá rárá máa jẹ mọ̀lẹ́ ẹ, wàá máa jẹ mọ̀lẹ́ ẹ, then tọ́jú òbó ẹ o, tí okó ẹ bá dé wàá máa dò. Tó ó jọra wọn ẹ à ń gbọ́.
Mọ̀ pé mi insist pé mi ò fẹ́ wàhálà, mi ò fẹ́ já, pé family yìí ẹ máa mọ bí ṣe máa unite by force by fire.
Òun lẹ ti unite yẹn.
Gbàtí gbogbo ẹ̀ turn out to be like this, kí la fẹ́ ṣe fọ́lọ́?
Ok, ǹjẹ́ ẹ̀yin pé Madam Fọlárí ṣe ẹ, is there any time tẹ́ ẹ pè wọ́n rí, bóyá kẹ́ ẹ threaten wọn? Mo gbọ́.
I don't have a number. Why would I do that?
Ẹ mọ nọ́mbà wọn. So then lórí ọ̀rọ̀ ọlọ́pàá, ẹ ti jẹ́ kó clear sáwọn èèyàn pé ẹ̀yin ò fẹ́ ọlọ́pàá threaten wọn o.
Dúró, ọjọ́ tí ọlọ́pàá bá mú Madam Fọlá, tí Madam Fọlá kọ́ get back sí yín, I will never allow that to happen. Ẹ mọ stand mi lórí ẹ̀ náà.
Bẹ́ẹ̀nu sọ̀hún Lizzy, ẹ mélòó lọ fi ọlọ́pàá mú Fọlá?
Ẹ mélòó lẹ́ ti gbéra yín lọ sọ́dọ̀ ọlọ́pàá? Ẹ mélòó lọ fọlọ́pàá mọ̀? Ṣé Láti ní owó tó fẹ́ fún ọlọ́pàá ni láti arrest Fọlá? Láti ò lówó tó fẹ́ fún ọlọ́pàá. Onítìjọ́ tó bá fi ọlọ́pàá mú kó get back sí mi, ó dẹ̀ fọlọ́pàá mú. Anyway, nọ́mbà tí mo fi bẹ̀ yẹn, network ẹ̀ ò dáa. I would have given her another number, but fóònù tí mò ń lò, same phone ni mò ń lò, so ẹ má bínú. So a dúró ń bì lálẹ́ yìí, a continue, a continue. Ẹ yẹ ń filẹ̀ báyìí lálẹ́ yìí.